TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Bẹ́ẹ̀ sì rèé, ẹ wò, ẹ mọ̀ wípé bí ọdún bá gorí ọdún, bóṣù bá gorí oṣù, pèrègbọ́n amáwọ̀ tuntun wáyé. Ọjọ́ tí wàá mú àwọ̀ tuntun wáyé. Òní ọjọ́ tuntun, oṣù tuntun, ìgbà tuntun, àsìkò tuntun, ọ̀sẹ̀ tuntun, gbogbo ẹ̀ nínú wákàtí tuntun, nínú oṣù tuntun, oṣù kọkànlá ọdún 2023. Òní ní ọjọ́ kìíní nínú rẹ̀. Mo gbà á láṣẹ Èdùmàrè fún wa wípé ayọ̀ la fi wọnú oṣù yìí, ayọ̀ náà la fi làájá. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí náà lẹ́sẹ̀ ń tẹ̀ ẹ̀nà lágbára ṣe Elédùmarè. Ẹ̀ àní bá wọn jẹ́wé tẹ̀tẹ̀lé ọdún nínú oṣù yìí, àní tẹ́ bẹ́ẹ̀ la àní dẹ́ni ìgbàgbé láṣẹ Èdùmàrè. Ohun gbogbo tí a bá ń dáwọ́lé a máa yọrí sí rere. Ẹ kú ewu oṣù tuntun o, happy new month gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Lórúkọ ọ̀gá wa pátápátá Alhaji Aláwìyé àti gbogbo àwa tá a jẹ́ òṣìṣẹ́ ní ìkànnì yìí àti àwọn tó jẹ́ amójú ẹ̀rọ wa gbogbo, àwọn sọ̀gbẹ́ amójú ẹ̀rọ náà nà, àwọn ní ń darí wa síbi tó bá wù wọ́n. Lórúkọ gbogbo alápapọ̀ àti gbogbo àtàṣiṣẹ́ níléeṣẹ́ yìí ńlá kí wa wípé a kú ewu oṣù tuntun, orílẹ̀-èdè Nàìjíríà á dára. Èyí tẹ́ ń wò wá ní ketekete live and direct lójú òpó Facebook yẹn, ẹ máa bá wa pín, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin tó ojú òpó YouTube, ẹ kú àmójúbà, ẹ kú àmójúbà, ẹ kú àmójúbà lójú òpó YouTube tá a wà. Ẹ má gbàgbé Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ni a wà níbẹ̀ lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó Instagram wa gbàgede ìmọ̀ _22. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, òyìnbó ẹ̀kọ́ ló kọ bàbá tó bí ńlọmọ olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ aráké ni mímọ̀ jó méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sìn. Àtúntìdé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ níyì. Ẹ mọ̀ pé bí n bá ti wá, kì í ṣe mi nìkan náà ní ń dá wa láàárọ̀ ní ẹ̀fẹ́lẹ́ náà wà láńbí láàárọ̀ ní.
Ẹ wo, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a tún rí gbà láti wọ inú oṣù tuntun. Gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ohun tuntun tuntun tuntun, ẹ̀hẹ́n, bí a bá ṣe ń fi ọwọ́ wa lé báyìí lọ́wọ́ á máa bá a.
Àmín, àmín, àmín. Ọmọ tuntun, mọ́tò tuntun,
mọ́tò tuntun, ilé tuntun, graduation tuntun, gbogbo ẹ̀ kó ṣáà máa jẹ́ tuntun tuntun tuntun.
Fóònù tuntun.
Gbogbo ẹ̀ tuntun. Ẹ wo Fún gbogbo wọn àtàwọn táwọn tá a gbọ́dọ̀ dárúkọ.
fún Ṣẹ́gun. Fẹ́ ra fóònù tuntun.
Nínú oṣù tuntun wàá rí fóònù tuntun. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sán wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a rí gbà láàárọ̀ òní. Àtútúndé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá dé agbo sport, Fẹ́lẹ́ sport làwọn èèyàn pè mí. Èyí tẹnu yìí bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Àti dé o. Bẹ́ẹ̀ bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan, bẹ̀rẹ̀ láti ojú òpó Facebook, ìkànnì abánidọ́rẹ̀ẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ là ń jẹ́ lápá bẹ́ẹ̀ lórí Instagram, gbàgede ìmọ̀ _22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan wò bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV.
TV láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ torí àròjọ mùsùlùkùn láàárọ̀ òní. Àwọn èèyàn pọ̀ bíbà láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí mu wá. Ẹ ti mọ bá ti máa ń ṣe wípé kókó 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 rí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wá wọnú àwọn èèyàn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Adúpẹ́ o, oríire náà á bá wa kalẹ̀ o látàrí bí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n perégedé o, wọ́n yanyan àmì ayò mélòó ni wọ́n fi àgbà àwọn orílẹ̀-èdè Ethiopia lánàá. Gbogbo ẹlẹ́mọ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Samuel Chukwueze, láti ìròyìn oríire kan lọ sínú ìròyìn oríire míì. Samuel Chukwueze, wọ́n ní ẹ̀kọ́ tí ń ṣojú mímu pé agbábọ́ọ̀lù yìí yóò tó padà sí pápá ìṣeré ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ èyí tí orúkọ wọn ń jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy. Ẹ jẹ́ ká wò ó bọ́rọ̀ ṣe máa jẹ́, ìgbà wọ́gán ló máa padà, máa fi tó yín létí lénìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn John Enoh, ló máa ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Victor Osimhen látàrí pé kí ni ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ mọ̀ Vinicius Junior, ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó tún wá di ọdún kelòó kó tó lè sọ pé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní, etí yóò ní di sí o. Bákan náà, ẹ mọ̀ wípé ìpele tó kàn níbi ìdíje Carabao Cup lórílẹ̀‐èdè England ó ti gbìnàyà láti àná. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn máa tún wáyé lónìí. Chelsea, Arsenal, Manchester United, ẹ kú ojúlọ́nà ìfẹsẹ̀wọnsẹ̀ yín tó fẹ́ wáyé lónìí. Báwo ló ṣe máa wáyé? Máa jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Orílẹ̀-èdè Saudi Arabia, wọ́n ti ṣetán láti gba àlejò ife ẹ̀yẹ àgbáyé yẹn World Cup ti ọdún wo ni? Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn náà. Bákan náà láàárọ̀ òní, Pochettino, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo ló sọ? Gbogbo èèyàn ọmọ Chelsea, ẹ̀mí ti bọ̀rọ̀ abẹ́ aṣọ, máa fi Tóyin létí láàárọ̀ òní. Gbogbo àwọn kan wọ̀nyí àtàwọn tó farapẹ́ lẹ́ẹ̀ máa láǹfààní láti gbọ́ látòrí pápá BGI TV láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọ̀yá, ẹ jẹ́ kí n fi gígùn lápá ọ̀dọ̀ tèmi.
Ó dáa, bí a ṣe gbọ́ àwọn kókó ilé tó ṣúyọ nínú ìròyìn ti eré ìdárayá lápá ibẹ̀ yẹn. Láàárọ̀ òní yìí, àwọn ìwé olójoojúmọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn, ìwé ìròyìn tó jáde láàárọ̀ òní, òun la tún ti kó wá ní bíbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bá a ṣe máa ń ṣe nìyẹn, kẹ́ ẹ lè máa mú àwọn ọ̀rọ̀ tó jáde láàárọ̀ òní yìí. Ibi tí ọ̀nà kọ́kọ́ gbé mi gbà nínú ìwé ìròyìn Vanguard, àwọn tó jẹ́ aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní ambassador, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní kì í ṣe pé àwọn ò fẹ́ wálé o, àwọn fẹ́ wálé o, ṣùgbọ́n àwọn kankan àti nǹkan kan òun ló fà á táwọn ò fi wálé o. Kí ni nǹkan tó fà á pàtó tí wọn ò fi wálé? Wọ́n ní owó ní o, nítorí owó làwọn ò ṣe wálé. Owó wo wá ni wọ́n ń béèrè fún tí wọn ò fi wálé? Ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Ó da ẹjẹ́ ń fò fẹ́rẹ̀ o wọnú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì. Ibẹ̀ ló ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n mà ti pín ẹ̀rọ ọlọ́ta o fún àwọn obìnrin 15 ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n pín ẹ̀rọ ọlọ́ta gẹ́gẹ́ bí nǹkan ìrànwọ́ fún wọn níbẹ̀. Ẹ̀ka mọ́ kí wọ́n kú oríire pé wọ́n ń jẹ̀gbádùn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bákan náà, látàrí ọ̀rọ̀ lásìgbò èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti dá sí o pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn tó jẹ́ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ mọ̀ wípé onílùú ò ní lajú ẹ̀ sílẹ̀ báyìí kí tàlùbọ̀ kókó wọ́. Wọ́n ti dá sí láti wá àyànjú sí aáwọ̀ náà. Ó dá o, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, wọ́n mà ti sún ìpàdé o eléyìí tí àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n mà ti sún síwájú o. Ẹgbẹ́ òṣìṣẹ́ Labour, ìyẹn àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìpàdé tó jẹ́ kí wọ́n ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sún sọ̀wọ́ wájú. Láti bẹ̀ òun náà ló mú mi wọnú ìpínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Abíọ́dún Dàpọ̀ Abíọ́dún, òun náà ló mà ti ṣèlérí o wípé wo, ẹ lọ fọkànbalẹ̀ o, ìdàgbàsókè ó ń bọ̀ o lápá Yewa ní ìpínlẹ̀ náà. Nínú ìwé ìròyìn Tribune láàárọ̀ òní yìí, Ilé kan máa dàwó lulẹ̀ o. Ilé kan dàwó lulẹ̀, ibi tó ti dàwó lulẹ̀ ẹ gbọ́. Ilé tó dàwó lulẹ̀ yìí ó ṣekú pa ọmọ ọdún 13 kan níbẹ̀ tó sì bani nínú jẹ́ púpọ̀. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà, ẹ tún wá wo ọmọbìnrin léńjẹ yìí, ọmọ ọdún 14 tó ṣekú pa ìkan nínú àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga fún FUT yẹn tó wà ní Minna o. Níbẹ̀ ọwọ́ ọlọ́pàá ó ti rọ́wọ́ tó báyìí. Ẹ wo gbogbo àwọn ìròyìn lábẹ̀rẹ̀ sí ní máa tẹnu yànnàná ẹ̀. Tá a bá lọ sókè, tá a bá padà dé, à lọ sórí pápá, látòrí pápá à wá wọ pápá ìròyìn. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wò wá níkànnì BGI TV.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí abala tá a pè ní látòrí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìgbàgbé ológun iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ òní. Ó ṣe pàtàkì kẹ́ ẹ máa ṣeré ìdárayá torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀ tẹ́yìn gan ọmọ fúnra lára. Ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọ kan láàárọ̀ òní. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa gbé yín díràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kétí yín má bàa di sí àwọn ìròyìn tí wọ́n ń jẹyọ lágbo ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tí mo bá ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá tí a bá kó wá sóde láti máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ tó dé sétí ìgbọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lánàá mọ́júmọ́ òní, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe gba àyè sílẹ̀ ní ìpele kẹta níbi tí ìdíje kùmẹ́sẹ̀ yọ fún ti ìdíje Olympics ti ọdún 2024 tó fẹ́ wáyé ní ìlú Paris lórílẹ̀-èdè France. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kojú orílẹ̀-èdè Ethiopia lánàá ní ìlú Àbújá ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà ti jáwé olúborí nígbà tí wọ́n na orílẹ̀-èdè Ethiopia pẹ̀lú àmì ayò 4-0 lápapọ̀, pẹ̀lú èyí tí wọ́n ti gbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wá jẹ́ 5-1, 5-1 ìyẹn fún aggregate ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì. Ní báyìí eléyìí ló túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti yanyan, wọ́n ti perégedé fún ìpele tó kàn. Bákan náà wọ́n ti wá sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Cameroon, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Cameroon ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ní ìpele tó kàn. Bákan náà orí yọ Cameroon lánàá nígbà tí àwọn náà wá láti ọwọ́ ẹ̀yìn, ṣùgbọ́n wọ́n padà jáwé olúborí nígbà tí wọ́n fi àgbà hàn orílẹ̀-èdè Uganda pẹ̀lú àmì ayò 3-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí. Ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí òun ni ti orílẹ̀-èdè Nàìjíríà bí a ṣe ṣe bẹ́ẹ̀ ta ṣe pèrègede fún ìpele tó kàn. Ẹ wá wò ó, ìpele tó kàn yìí, ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Cameroon àti orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa wáyé nínú oṣù kejì ọdún 2024. Àkú ojúlọ́nà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́dún tó ń bọ̀. Ẹ má gbàgbé pé ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ti pàdánù àǹfààní ńlá láti lọ kópa níbi ìdíje Olympic àwọn èyí tó ti ń wáyé kẹ́yìn. Ẹ jẹ́ ká wo bí ti ọdún yìí ṣe máa rí. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ìròyìn ayọ̀ kan náà ló tún dé sí etí gbọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀-èdè Italy, ìyẹn Samuel Chukwueze, ní ìròyìn ti sọ di mímọ̀ pé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń tàbí elégbé, ó ti ń padà sórí pápá ìgbáradì láti wá ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bó ṣe yẹ kó máa ṣe fún wọn láti ẹ̀yìn wá. Ẹ má gbàgbé níbi tó ti lọ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, international vacation tó lọ wá ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀.
Níbẹ̀ ló ti ní ìfarapa, ṣùgbọ́n ìròyìn ti sọ di mímọ̀ pé Samuel Chukwueze, ẹni tó pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ìdíje tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ti ṣojú fún, ni yóò máa padà sí orí pápá báyìí gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé pé ọdún tó kọjá ní sáà tá a wà yìí ló gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan látinú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal. Bákan náà, jẹ́ kí n tẹ̀sọ́ wájú pé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, John Enoh, ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Victor Osimhen látàrí bó ṣe dé ipò kẹjọ níbi tábìlì ìgbéléwọ̀n àwọn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ má gbàgbé pé Messi ló ṣe bẹ́ẹ̀, ló mú ipò kíní, ló fi gba àmì ẹ̀yẹ náà, ṣùgbọ́n ní báyìí wọ́n ti fi ọ̀rọ̀ kíní ránṣẹ́ sí Victor Osimhen gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀ tó bá àwọn náà kópa, tó bá àwọn akẹgbẹ́ rẹ̀ figagbága níbi àmì ẹ̀yẹ Ballon d'Or. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú torí ààrẹ ọjọ́ mùsùlùkù, torí ìjọba àsìkò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti wà lọ́nà, ni wọ́n ti fi orúkọ sílẹ̀ láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup ti ọdún 2034, èyí tí gẹ́gẹ́ bí àjọ FIFA ti ṣe kéde rẹ̀ ní àná ọjọ́ Ìṣẹ́gun wípé àwọn náà ti darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè tí yóò máa gba àlejò ìdíje yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá wípé àwọn orílẹ̀-èdè mìíràn bíi Portugal, Spain, Morocco àti àwọn orílẹ̀-èdè mìíràn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti pẹ́ láàrin ara wọn láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ World Cup ti ọdún 2030, ṣùgbọ́n ti ọdún 2034 ni kò tí ì ṣojú mímu báyìí nípa orílẹ̀-èdè kan ló máa gbà á. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ìròyìn tó jẹyọ ni pé orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè tó ṣeéṣe kí wọ́n gba àlejò ìdíje náà. Ó yá, lórí pápápá lóní wéréwéré, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè Spain wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù kan tó ń gbá ọwọ́ wájú, ìyẹn ọmọ orílẹ̀-èdè Brazil, ìyẹn Vinicius Junior, ni ó ti fi bẹ́ẹ̀ ló ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid? Ní báyìí, ó wá di 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2027 kí àdéhùn Vinicius Junior tó máa tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lórílẹ̀‐èdè Spain. Ẹ má gbàgbé wípé ní parí ọdún sáà tá a wà yìí ni Vinicius Junior yóò máa ṣe bẹ́ẹ̀ ló yẹ kí àdéhùn rẹ̀ kó tẹnubọ epo tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí ó ti fẹ́ àdéhùn rẹ̀ lójú sí lẹ́yìn tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà láti orílẹ̀-èdè Brazil láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Flamengo ní ọdún 2018. Ẹ má gbàgbé, ó ti dá bí ẹdun rọ̀bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid dáadáa. Ẹ dẹ̀ má gbàgbé pé parí sí ipò kẹfà níbi ìgbéléwọ̀n àwọn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or tí wọ́n fún Lionel Messi lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti Vinicius Junior tó fẹ́ iṣẹ́ rẹ̀ lójúṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó yá, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè England. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù méjì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti perégedé fún ìpele tó kàn tá bá sọ̀rọ̀ nípa ìdíje Carabao Cup, èyí tí ó ń gbìnà tó ti gbìnà yá láti àná, ìyẹn fourth round, ìpele kẹrin? Middlesbrough lẹ́yìn ikọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n perégedé sí ìpele tó kàn, nígbà tí Port Vale, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n perégedé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀ nígbà tó jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 tó fi fi àgbà hàn Mansfield Town lánàá. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ń tẹ̀síwájú lẹ́ni o. Ẹ jẹ́ kí n máa fún yín ní bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa máa lọ, ṣùgbọ́n kí n tó mẹ́nuba àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín wípé ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ló ti rọ gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé kí wọ́n nígbàgbọ́, kí wọ́n sì fi ọkàn balẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ò tí ì ṣe bí àwọn olólùfẹ́ yìí bí wọ́n ṣe fẹ́ jẹ́ kí àwọn máa ṣe látìgbà tí òun ti gba iṣẹ́ náà. Ṣùgbọ́n ó sọ fún wọn wípé ẹ wò ó, ẹni tí yóò jẹ oyin inú àpáta kò ní wẹnu àáké, àti pé ìkòkò tí yóò jẹ ata ìdí rẹ̀ á gbóná. Sùúrù tẹ́rí yẹn ó lè ṣe omi jùná. Ló fi rọ gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù, olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea látàrí bí wọ́n ṣe pàdánù èyí tó dàbí ìdójútì ńlá sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Brentford ní òpin ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú àmì ayò 2-0. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé lẹ́nìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ti Carabao Cup. Ẹ jẹ́ kí wọ́n máa sọ fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan gẹ́gẹ́ bí a Ti kọ̀wé rẹ̀ wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí wọ́n ṣe máa wáyé lónìí ni mo ṣe fẹ́ máa kà fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan kó tó di ibẹ̀. Ẹnìkan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta, òun náà sọ di mímọ̀ wípé ẹ wò ó, Declan Rice, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tó fi sílẹ̀ tó fi wá darapọ̀ mọ́ àwọn làwọn fẹ́ lọ kojú lé ní, àwọn fojú sọ́nà fún bí ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe máa rí. Ó yálà ìdènà pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa bẹ̀rẹ̀ ní aago 8:30 alẹ́ òní. Ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ní round of 16 ti Carabao Cup ni yóò máa wáyé láàrin West Ham United àti Arsenal. Arsenal ló máa lọ kí West Ham United ní ilé wọn, nígbà tí Bournemouth àti Liverpool wọn yóò máa ṣe bẹ́ẹ̀, wọn máa gbiná wojú ara wọn. Chelsea, ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n tún máa gbéra padà lẹ́yìn tí wọ́n fi ẹ̀yìn wọn jọlẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Chelsea á máa gbàlejò Blackburn Rovers ní alẹ́ òní ní lórí pápá ìṣeré Stamford Bridge. Everton àti Burnley, àwọn náà yóò máa gbiná wojú ara wọn. Ipswich Town àti Fulham, àwọn náà yóò máa fi igagbága lálẹ́ òní láti mọ ẹni tí yóò máa yanyan sí ìpele tó kàn. Manchester United àti ikọ̀ Newcastle, ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó lágbára tí gbogbo èèyàn fojú sọ́nà fún lélẹ́yìí lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí wọ́n kó bẹ́rẹ̀ ẹ̀yà fún ikọ̀ Manchester United. Ẹ jẹ́ ká wò ó bí wọ́n ṣe máa padà ní àṣeyọrí mìíràn tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní alẹ́ òní níbi ìdíje Carabao Cup gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní látòrí pápá BGI TV, abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo èyí tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kùn, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Fẹ́lẹ́ Sports náà ń pè mí lápá ibi tá a dé dúró yìí. Títí dìgbà mìíràn, ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Ẹ má yí kúrò, ire ire kàbìtì, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o.
Ẹ káàbọ̀ padà láti ọ̀dọ̀ Fẹ́lẹ́. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá títí àárọ̀ òní yìí. Ẹ jẹ́ ká má wàá dé ìnà pẹ̀nà, ká má fọ pápọ̀ lọ́pọlọ, ká má fi péjò ìdíṣẹ́ ẹni báyìí, òun náà látẹ̀ tí ń mọni lọ́lẹ̀ kò wá tẹ̀ ń ṣe nírú ìbẹ̀rẹ̀ oṣù tuntun. Béèyàn báyìí lọ mú iṣẹ́ rẹ̀ ẹ̀ ní pẹ̀lú ìmẹ́lẹ́ lóṣù tuntun, ọjọ́ onítọ̀hún á ka owó rẹ̀ ń gbọ́ oṣù bá parí báyìí, á kà á títí kò ní fẹ́ẹ́ pé. Káwa náà bá máa ṣe irú ẹ̀, òun náà làwa náà ṣe mú ṣe wa lókùnkúndùn níkànnì BGI TV. Ẹ̀yin olólùfẹ́ wa, ó yá o, ẹjẹ́ àjọ máa wọ inú ìròyìn láàárọ̀ ní, nítorí mo ti dé fìlà ìròyìn o. Ẹ̀yin náà ẹ wá máa gbọ́ bí àwọn ìròyìn bó ṣe lọ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Ibẹ̀ lójú mi kọ́kọ́ mú o, ẹ̀jẹ̀ wa máa gbé yín débẹ̀. Àwọn tí wọ́n jẹ́ aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn tí wọ́n pè ní ambassador lánàá òde òní yìí, òun náà lọ́mà ti sọ̀rọ̀ jáde o wípé ìgbèǹdéke ọjọ́ eléyìí tí wọ́n fún wọn, eléyìí tó fẹnu sọlẹ̀ lánàá òní yìí, làwọn ò ní lè náǹfààní àti wá o, látàrí wípé kò sí ìkankan lọ́wọ́ wọn táwọn fi wá o. Wọ́n sọ wípé àwọn ti digbá o, àwọn ti di agbọ̀n wọn, àmọ́ ìdí pàtàkì táwọn fi nílè padà ní wípé nítorí gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́, ohun tó jẹ́ owó tó jẹ́ kí àjọ ìjọba àpapọ̀ tó rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè tó jẹ́ kí wọ́n ti san fún wọn, òun mà ní wọn ò máa sọ fún wọn o gẹ́gẹ́ bí ohun àjẹmọ́nú wọn. Tá ò bá sì gbàgbé, lọ́jọ́ 2 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà yìí, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló pàṣẹ fún gbogbo àwọn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wà káàkiri láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí wọ́n tó 300 ní 300 ní bíi 300 ní pé kí wọ́n gbogbo wọn kí wọ́n padà wá sórílẹ̀-èdè Nàìjíríà yìí, kí wọ́n jáwọ́ iṣẹ́ kúrò níbẹ̀. Ó wá fún wọn ní ìgbèǹdéke pé nígbà tó bá máa fi di ọjọ́ 31 oṣù kẹwàá eléyìí tí ń ṣe àná yìí, gbogbo wọn pátápátá o, wọ́n gbọ́dọ̀ Padà sí ilé ní àti ọ̀sẹ̀ tó kọjá, òun mà ní àwọn tó jẹ́ ambassador yìí lọ́mà tí ń sọ ò wípé ẹ wò ó, àwọn náà wò padà sílé o, àmọ́ gbogbo àwọn nǹkan tó jẹ́ àǹfààní àti àjẹmọ́nú wọn òun ló gbọ́dọ̀ fún àwọn o, nítorí wípé kò sí owó táwọn fi wálé o, àwọn ò sáàsì ní fi pépà wọ ọkọ̀ ojú òfurufú wá sílé o. Kódà wọ́n tún ń bẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti dákun kí wọ́n dábọ̀, kí wọ́n bá wọn ṣe kíni, kọ́ bá wọn sún sí ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2023 tá a wà yẹn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, wọ́n ń ṣèkìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà wípé a ò mà ní kẹ́ má yọwọ́ kó ń pò, a ní kẹ́ má ṣe pé ká má wálé o, àmọ́ ẹ rò ó dáadáa o, nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ irú nǹkan báyìí kó mú ìtìjú ńláńlá bá orílẹ̀-èdè Nàìjíríà láwùjọ àwọn orílẹ̀-èdè lágbàáyé o, nítorí wípé kí wọ́n tó yan àwọn aṣojú míì sí ipò, ó máa tó bí oṣù 6 tàbí oṣù 8 kí orílẹ̀-èdè míì kó tó lè gba àwọn aṣojú míì. Ẹ wo ìròyìn ẹni ìròyìn ẹ jẹ́ bẹ́ẹ̀. Bákan náà wọ́n tún bẹ ìjọba àpapọ̀, wọ́n bẹ Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n dákun ká dábọ̀ o, kí wọ́n jẹ́ kí àwọn ọmọ àwọn eléyìí tí wọ́n kẹ́kọ̀ọ́ níbẹ̀ kí wọ́n parí ìdánwò eléyìí tí wọ́n ṣe lọ́wọ́ kó tó di pé àwọn máa bọ̀. Ẹ̀ ó túmọ̀ sí pé bóyá wọ́n fẹ́ wálé ọdún náà nù, wọ́n fẹ́ wá sọdún lé. Ó dá ẹjẹ́ kúrò níbẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ mi yìí. Àwọn kan mà ti ń jẹ mọ̀lá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan mà ti ń jàǹfààní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ẹdó. Ẹ̀ka tó ń rí sí ètò ọ̀gbìn àti ìdáàbòbò oúnjẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí ni wọ́n pín àwọn ẹ̀rọ ọlọ́ta, ẹ̀rọ ọlọ́gì fún àwọn obìnrin 15 kan, gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn obìnrin 15 yìí òun náà ni wọ́n jẹ àǹfààní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀gá àgbà nínú ẹ̀ka ètò ohun ọ̀gbìn àti ìpèsè oúnjẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀gbẹ́ni Peter Pinda, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí nílùú Àbújá wípé àwọn ti pín gbogbo àwọn nǹkan yìí, wípé gbogbo àwọn nǹkan táwọn wá pín yìí o, àwọn pín ní nǹkan tó lọ ní ìbámu pẹ̀lú ìrónilágbára àwọn ọ̀dọ́ àti ìrónilágbára títí àwọn obìnrin. Pinda wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé pínpín àwọn ẹ̀rọ ọlọ́ta, ẹ̀rọ ọlọ́gì yìí òun náà ní láti lè jẹ́ kí oúnjẹ kó túbọ̀ máa pọ̀ sí, kí ìpèsè oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kó máa pọ̀ sí ní gbogbo àwọn àgbègbè ní ìpínlẹ̀ gbogbo tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ẹ wá gbọ́ o, onílùú òní lajú ẹ̀ ńlẹ̀ kí ìlú ó bàjẹ́, kéèyàn máa lọ lajúlẹ̀ kí tàlùbó lọ kó wọ́, ó ń bọ̀ ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti gbé ọ̀rọ̀ ẹlẹ́sùn mẹ̀sìn, ẹlẹ́yà òmẹ̀jà, olóṣèlú òmòṣèlú, ó mà ti gbé tìṣẹ́gbẹ́ kan báyìí o. Ó ti dá sí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú làásìgbò tó ń ṣẹlẹ̀ lórí wípé wọ́n fẹ́ yọ gómìnà ìpínlẹ̀ Rivers tó wà lórí àléfà lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun àná ìgangan. Òun náà máa ní ààrẹ ló dá sí o láti lè dá wọn lọ́wọ́ kọ́ kí wọ́n bá máa yọ gómìnà Siminalayi Fubara, kí wọ́n bá máa yọ kúrò ní ipò tó wà. Ààrẹ òun náà ló ṣe ìpàdé o pẹ̀lú àwọn tó jẹ́ gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìlú Àbújá. Pàápàá jùlọ ó ṣèpàdé pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ gómìnà ní ìpínlẹ̀ Rivers náà tó wá jẹ́ ẹni tó jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa, ìyẹn ilẹ̀ Àbújá, ìyẹn AMC Wike. Ó bá wọn ṣe ìpàdé lánàá tí wọ́n sì wá ìyànjú sí i. Kódà lára ẹni tó léwájú nínú àwọn ẹgbẹ́ àwọn gómìnà ní ìpínlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn gómìnà Bala Muhammed, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí fún àwọn akọ̀ròyìn ní gẹ́gẹ́ bí ìròyìn ti wá fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ti sọ pé wo kò fẹ́ dàbẹ́ ní pé bóyá ìjà ń bẹ láàrin Wike àti Fubara o, nítorí wípé àwọn méjèèjì níṣẹ́ ló ń rẹ́rìn síra, kódà wọ́n ń bọ̀dà wọn lọ́wọ́. Ó kàn jẹ́ wípé wọ́n fún àwọn akọ̀ròyìn láti gbé irú àwòrán bẹ́ẹ̀ náà jáde ni. Àmọ́ nísìnyí o, wọ́n ti wá ìyanjú sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Àkásì má gbàgbé lánàá òde òní òun làwọn ọlọ́pàá ni wọ́n rọ́wọ́ tó àwọn 120 ọ̀dọ́ tí wọ́n fi ẹ̀rú níwọ̀n pé àfi láwo kí wọ́n yọ gómìnà Fubara o, kí wọ́n yọ gómìnà Fubara. Wọ́n rọ́wọ́ tó wọn ìgbàgán wọn láwọn má tìmọ́lé ni pé wọ́n fẹ́ da ìpínlẹ̀ rú náà nìyẹn. Ẹ wo, ẹ jẹ́ n kúrò níbẹ̀ nínú ìwé ìròyìn Punch, nítorí àwọn èèyàn wọ́n ti máa wò wípé kí ni àbálọ àbábọ̀ ìpàdé tá a sọ wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n fẹ́ ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sún ìpàdé sọ́wọ́ wájú o. Ìpàdé eléyìí tó jẹ́ kó wáyé Nínú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, káwọn méjèèjì kí wọ́n jókòó lẹ́yìn 30 ọjọ́, gbèǹdéke 30 ọjọ́ tí wọ́n fún ìjọba àpapọ̀ láti lè jẹ́ kí láti lè ṣe gbogbo nǹkan tí wọ́n jọ tọwọ́ bọ̀ wé rẹ̀. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wá tọwọ́ bọ̀ wípé àwọn fẹ́ ṣe ìpàdé pẹ̀lú ọ ti wá sún ìpàdé ọ̀hún sí ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀ lọ́hùn-ún, gẹ́gẹ́ bí ìkànnì tó jẹ́ gbòógì nínú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC náà tó sọ. Ó ní àwọn ò mọ̀ tẹ́lẹ̀ o wípé ọjọ́ Ajé eléyìí tí àwọn mú wípé àwọn yóò ṣèpàdé, òun náà ni wọ́n ṣèpàdé àwọn ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ìpàdé fẹ́ẹ̀kì eléyìí tó máa ń ṣe ní gbogbo ọjọ́ Ajé Monday. Ẹ̀ka sì má gbàgbé pé wọ́n sọ wípé ẹ ẹ tó bá yá àwọn ọmọ máa ṣe lẹ́ẹ̀kan, yàtọ̀ sí tó bá ní í ṣe pẹ̀lú àwọn kan tó jẹ́ kí wọ́n máa ṣe lóní pàjáwìrì. Eléyìí gangan ló fà á ti ìpàdé àwọn fẹ́ẹ̀kì yìí tó fi sorí mọ́ ti ìpàdé tí wọ́n fẹ́ ní pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, tí àwọn òṣìṣẹ́ NLC tó sì fi fagilé tí wọ́n sún sí ọjọ́ Ìṣẹ́gun tí ń bọ̀ láti lè fi wọ́n ìyanjú sí ẹ̀ẹ́n tí wọ́n jọ tọwọ́ bọ̀ pé ó dá aṣá àtijọ́ tọwọ́ bọ̀ yìí kíní yìí, 30 ọjọ́ eléyìí tá a sì fún gbèǹdéke rẹ̀ ó ti fẹnu sọlẹ̀ ní àná òde òní yìí. Nínú ìwé ìròyìn These Days láàárọ̀ níyì, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, níbẹ̀ ló ti ń sọ wípé òun ṣetán o láti mú ẹkùn gúúsù ti ìpínlẹ̀ Ògùn eléyìí tí ó jẹ́ tí wọ́n pè ní agbègbè àwọn Yewa lọ́hùn láti lè mú wọn sí ọwọ́ iwájú o, láti lè máa ṣe gbogbo ohun tó jẹ́ kí wọ́n ṣe fún wọn. Abíọ́dún ló jẹ́ kéyìí di mímọ̀ lánàá níbi ìpàdé àpérọ̀sọ kan eléyìí tí wọ́n ṣe ní ìpalẹ̀mọ́ sílẹ̀ àti ṣe àlàkalẹ̀ gbogbo àwọn nǹkan eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn fẹ́ ṣe láàrin ọdún 2024 sí ọdún 2026 eléyìí tí wọ́n ṣe nílùú Ìlaró. Ibẹ̀ náà ni wọ́n ti ṣe. Ẹni tó ń ṣojú gómìnà ìpínlẹ̀ Ògùn, òun náà ni igbákejì rẹ̀, onímọ̀ ẹ̀rọ arábìnrin náà Ìmọ̀ Ìsàlàkọ́ Oyèdélé. Níbẹ̀ náà ló fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gómìnà náà ló ti mú àwọn tó jẹ́ ti apá Yewa ló mú wọn lókùnkúndùn, nítorí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣẹ́ẹ̀rí ìpínlẹ̀ Ògùn gangan òun ló jẹ́ ìpínlẹ̀ tó ní iléeṣẹ́ ńláńlá tó pọ̀ jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà onítẹ̀bá wá dénú ìpínlẹ̀ Ògùn yẹn, apá Yewa gangan òun náà ni àwọn iléeṣẹ́ yẹn ló wà. Onítàbá tún wò gan lápá gúúsù ilẹ̀ adúláwọ̀ wípé ìpínlẹ̀ Ògùn ló ní iléeṣẹ́ kan tó jẹ́ pé ó tóbi jùlọ lórí ilẹ̀ apá gúúsù ilẹ̀ adúláwọ̀. Ó wá fi yé wọn pé nítorí gbogbo àwọn àjẹmọ́nú àti àwọn mùdùmùdù tá à ń rí lápá Yewa yìí, a gbọ́dọ̀ mú apá yìí, a gbọ́dọ̀ mú tẹ̀síwájú bó ti tọ́ àti bó ti yẹ. Nígbà tí ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìṣúná àti ìpinnu ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀gbẹ́ni Ọláolú Ọlábìntán, tóun náà ń fèsì nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà sọ pé ẹ wo, àwọn ṣetán láti mú ìdàgbàsókè bá gbogbo àwọn agbègbè, kódà gbogbo àwọn ojú ọ̀nà eléyìí tí ò dá gbogbo ẹ̀ làwọn máa ṣe. Nígbà tí ẹni tó jẹ́ ọba láyélúwà tó jẹ́ olórí ọba nílẹ̀ Yewa pátápátá, ìyẹn ọba Ọmọkẹ́hìndé Olúgbélé Olùtìlú Láàró, tó ń sọ̀rọ̀ látẹnu kábíyèsí Onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ àti ọba tó jẹ́ ọba Benjamin Ọlánìtẹ̀, òun náà ló sọ wípé ẹ wo gbogbo àwọn ojú ọ̀nà wa òun ló ní ṣe o ní kọ́mọkébé ẹgbẹ́dọ̀ bá wa ṣe. Ó wá iṣẹ́ yànnà náà rẹ̀ wípé àwọn ojú ọ̀nà Àwórì, ojú ọ̀nà Ìbòòrò, ojú ọ̀nà Ìmáṣáyé, ó kà á sílẹ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn These Days láàárọ̀ òní yìí. Òun náà ni àti gbírí ìròyìn yẹn mú jáde láàárọ̀ òní yìí. Ẹ wo nínú ìwé ìròyìn yìí, ìwé ìròyìn Daily Times, òun ni ìròyìn tó bani nínú jẹ́ púpọ̀ tó wà nínú rẹ̀, nítorí ìròyìn fi díẹ̀ múlẹ̀ pé ní òru ọjọ́ Ìṣẹ́gun àná òun náà ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹ wo ẹgbẹ́ wa mọ̀ gbèyìn débẹ̀ o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ níbi tí ilé ńlá kan tó jẹ́ pé ó ti lo àìmọye ọdún lórí ìdúró tó ti dà wó lulẹ̀ ní Ìkéde Èkìtì, tí apá abẹ̀yẹn jẹ́ olúùlú fún Ìrẹ́pọ̀dùn Ìfẹ́lódùn Local Government ní ìpínlẹ̀ Èkìtì. Níbẹ̀ ló ti ń gbẹ̀mí lẹ́nu ẹnìkan tó sì ń jẹ́ kí àwọn mẹ́rin míì kí wọ́n farapa yánnayànna. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló ṣẹlẹ̀ tí lè dàwó lulẹ̀ níbi kan aago 2 òru lọ́jọ́ Ìṣẹ́gun tó jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn Nínú oṣù kẹwàá ọdún 2023 yìí. Gẹ́gẹ́ bí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀, àwọn tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀ ọ̀ní ilé náà ni ó wà ní agbègbè Odòrí ní agbègbè náà tí àwọn mọ̀lẹ́bí márùn kan tí wọ́n ń gbé inú rẹ̀, tí ìkan nínú àwọn ọmọ mọ̀lẹ́bí yìí tí yẹn jẹ́ ọmọ iléèwé girama àtó jẹ́ ọmọbìnrin lára àwọn. Lẹ́yìn ọmọbìnrin yìí náà ni wọ́n tún ní ló tún ní àbúrò méjì kan pẹ̀lú àwọn òbí rẹ̀ tí ilé ọ̀hún náà tó fi dà wó lulẹ̀ tó sì pa ọmọ ọdún 3 láàyè. Nígbà tí gómìnà ìpínlẹ̀ náà, gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà Abíọ́dún Oyèbánjí, ó fi àìdùnnú rẹ̀ wọ̀n. Bákan náà ó kédàrò pẹ̀lú mọ̀lẹ́bí náà, ó kí wọn wípé wọ́n kú àtẹ̀mọ́ra. Gómìnà náà tí wọ́n ké sí gbogbo àwọn tí wọ́n gbé bí ilé àlàpà, ilé tó ti pẹ́, ilé tó jẹ́ pé ilé àtijọ́, wípé kí wọ́n dákun kó dábọ̀ o, igi gogoro má gún ni lójú o, àtòkèrè báyìí náà láti ń lọ o, wípé kí wọ́n ṣe kí ni o, kí wọ́n kó kúrò ń bẹ̀ jákèjádò ìpínlẹ̀ náà nítorí ààbò ẹ̀mí ara wọn ni o, kì í ṣe ti dúkìá nìkan o, nítorí ẹ̀mí wọn. Oyèbánjí ló ṣe léyìí lọ́jọ́ Ìṣẹ́gun àná lásìkò tí ó ń ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ti ṣẹlẹ̀. Ẹni tó wá ń ṣojú gómìnà náà òun náà ni igbákejì rẹ̀ yẹn, arábìnrin Moníṣadé Àfúyẹ́. Nígbà tí ó ń ṣe àbẹ̀wò síbẹ̀, ó tún kúrò ńbẹ̀ o, ló bá gba ilé ìwòsàn tí wọ́n gbé àwọn mọ̀lẹ́bí náà lọ, ìyẹn àwọn tí wọ́n ń náfààní àti dóòlà ẹ̀mí wọn, ìyẹn ilé ìwòsàn Adéyínká Adébáyọ̀ General Hospital. Níbẹ̀ náà ló ti rí wípé wọ́n ti ń gba ìtọ́jú àti ìwòsàn eléyìí tó péye. Oyèbánjí wá fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ náà ni àwọn yóò dúró gẹ́gẹ́ bí ẹni tí yóò san gbogbo owó eléyìí tó bá jẹ́ kí wọ́n san fún ilé ìwòsàn eléyìí tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti ń gba ìtọ́jú náà. Bákan náà ló kàn sí ẹ̀ka tó ń rí sí ètò ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ìyẹn EXEMA, láti lè tètè bójú wo agbègbè náà kí wọ́n sì wá ìyanjú sí i pẹ̀lú àwọn mọ̀lẹ́bí náà. Ẹni tó tún wá jẹ́ kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ náà, ìyẹn dókítà Oyèbánjí Fìlàní, òun náà fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun máa rí wípé òun tójú bọ gbogbo bí wọ́n ṣe ń ṣe ìtọ́jú wọn, tó sì tọpinpin ẹ̀ wípé wọ́n gba ìtọ́jú tó yè kòrò ní ìpínlẹ̀ náà. Ẹ jẹ́ kí n mú eléyìí lóní belenja kó tó di pé mo máa lọ láàárọ̀ níta yẹ̀bá tí máa tún máa gba àlejò tí mo máa bá wa yànnà náà ròyìn láàárọ̀ níyì. Ẹ wo, ẹ wá wojú ọmọbìnrin léńjẹ léńjẹ yìí tó jẹ́ pé bí pé ìkà ń gbé inú rẹ̀ mà ní o. Ọwọ́ ọlọ́pàá ó mà ti bá ọmọbìnrin ọmọ ọdún 14, 14 years old girl yìí, ọmọ ọdún 14 tí orúkọ rẹ̀ ń jẹ́ Joy Afẹ́káfẹ́. Òun náà ni wọ́n ní wọ́n ti rọ́wọ́ tó o látàrí wípé ó náwó nínú ìṣekúpa ọ̀jọ̀gbọ́n kan, ọ̀jọ̀gbọ́n Adéfọlálù Fúnmilọ́lá Ṣẹ̀rífàtì, tó jẹ́ olùkọ́ ní ẹ̀ka ètò ẹ̀kọ́ kan ní fásitì tó wà ní Minna, Federal University of Technology tó wà ní Minna ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọbìnrin yìí gangan òun náà ni ẹni tó jẹ́ gbòógì nínú afurasí tó náwó nínú ikú arábìnrin yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ lẹ́yìn ọjọ́ 2 eléyìí tí wọ́n lé ọmọbìnrin lọ kúrò níbẹ̀, òun náà ni wọ́n ṣekú pa arábìnrin yìí. Nígbà tí wọ́n ń fi ojú ọmọbìnrin yìí tí wọ́n ń fojú rẹ̀ wọ̀n, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Niger yẹn, DSP Wasiu Abiola, òun ló ní sẹ́rí Joy Afẹ́káfẹ́ yìí, òun náà gangan ló jẹ́ afurasí gbòógì. Gẹ́gẹ́ bí Abiodun ti wí, òun ni àwọn ọlọ́pàá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ àti ṣe ìwádìí ìponilọ́fún yọ̀yọ̀ lé àárín àwọn tí wọ́n jẹ́ alábàágbé, tí ọ̀rọ̀ náà tó fi fògànná tó fi dórí ọmọ kan tí wọ́n pè ní Joy Afẹ́káfẹ́ o, tó jẹ́ ọmọ ọdún 14 tó ń gbé ní agbègbè Gbégánù ní Minna. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn òun ló ṣẹlẹ̀ ní 30 ọjọ́ oṣù tá a là kọjá yìí. Ó túmọ̀ sí pé ọjọ́ ajé Monday yìí òun náà ni ìṣẹ̀lẹ̀ náà ló máa ṣẹlẹ̀ o, níbi nǹkan bíi aago 9 àṣálẹ́ òun náà ni ó ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ pé lásìkò tí àwọn ń bá sọ̀rọ̀, òun náà ló máa jẹ́wọ́ o Wípé òun nígbà tí òun bá arábìnrin ṣiṣẹ́ fún ọ̀sẹ̀ 3, lẹ́yìn ọ̀sẹ̀ 3 òun náà ló lé òun kúrò nínú ilé rẹ̀. Nígbà tó máa lé òun kúrò nílé rẹ̀ lòun wá pàdé àwọn tí àwọn ti jọ lọ iléèwé tẹ́lẹ̀ tí ìyẹn orúkọ yẹn jẹ́ Wallace àti Smart o. Lòun bá ṣàlàyé ló kẹjọ́ lẹ̀ o. Àwọn tó wá jẹ́ agbọ̀rọ̀dùn làwọn méjèèjì àtàwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́ba gbéra o, lọ́ba lọ sí ilé arábìnrin yìí pẹ̀lú ọ̀kadà tí wọ́n sì ṣiṣẹ́ láabi yìí. Ẹ wo ìròyìn òun náà lélẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger, kọ́lọ́hún kó gbà wá lọ́wọ́ ogun èṣù báyìí ni. Ṣé ká sọ pé Sátánì ló wọnú ọmọbìnrin yìí bá? Ẹ wọ ẹjẹ́ dúkìá lóhun tá a bá dúkìá lóhun tá a padà dé, a máa gbàlejò tí mo máa bá àyànnà náà ìròyìn láàárọ̀ yìí. À ń lọ, kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà yín olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń wà níkànnì Facebook, ẹ má gbàgbé láti bá wa pín lógúnlógún, kẹ́pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Èròǹgbà tí iná ẹ fi ṣọwọ́ sábẹ́ comment section àìkà alára ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìbéèrè tá a béèrè lọ́wọ́ àlejò àti ọmọ máa bá a yànnà náà láàárọ̀ ẹ̀ náà ní ẹ̀ ń tẹ́ wà lórí ojú òpó YouTube. Ẹ bá wa ṣe gbogbo tó yẹ kẹ́ ẹ ṣe ń bẹ̀, ẹ like, ẹ follow, ẹ subscribe, ẹ ṣe gbogbo ẹ pátápátá. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá láàárọ̀ yìí. Mo tún ti ní àlejò nínú ilé agodo láàárọ̀ ni. Ẹ bá mi káwọn ará àdísà.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá yìí, mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa wípé a kú ojúmọ́ òní o. Òní a dẹ̀ kú oríire tá a wọnú ọdún oṣù tuntun láyọ̀. Oṣù yìí lágbára Ọlọ́run, àwa tá a rí bẹ́ẹ̀ náà láàrí parí ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín pé kalẹ̀ sórí ètò.
Àmín, àmín, Mr. Ọlálékan Ìgè, akínyìn káàbọ̀. Ẹ̀yin ará ilé, ẹ ṣeun bí ẹ ṣe ń gbádùn wa. Ẹ já fọkànbalẹ̀, ó ṣeé ṣe láìpẹ́ ọjọ́, bóyá bí ọjọ́ mélòó kan sísìn, à ń gbìyànjú àti gbé àlejò míì náà wá, bóyá àwọn náà wọ́n á gbé pé wa tí wọ́n bá. Àmọ́ ní ìsìn tí Mr. Ọlálékan Ìgè tí wọ́n wà pẹ̀lú wa láàárọ̀ níye, àwọn ìròyìn tí mo fẹ́ dá sí, ìròyìn àkọ́kọ́ bẹ̀rẹ̀, ṣé kì í ṣe wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers tí wọ́n ń dúnkokò yìí pé kí wọ́n yọ gómìnà yìí, wọ́n ṣẹ̀ yàn síbẹ̀ ni o, kò tí ì lọ ọdún kan bẹ̀, wọ́n ń dúnkokò wípé wọ́n fẹ́ yọ ìyẹn ní. Àwọn kan sọ wípé wàhálà kan ń bẹ láàrin òun àti Wike, ìyẹn èjì. Kódà àwọn kan sọ wípé òun àti Wike ipò tí ń tú gbogbo àwọn ìgbìmọ̀ tí Wike tó kójọ, ó ti ń tú wọn ká, ìyẹn mẹ́ta. Ìtò wá ṣe pàǹbá bari rẹ̀ rèé, Bọ́lá Ahmed Tinubu ó wá ń dá sọ̀rọ̀ PDP. Kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí?
Ẹ ṣeun olóòtú.
Ẹ là á yé wa gangan.
Gẹ́gẹ́ bí òwe àwọn àgbà, mo kí gbogbo ẹ̀yin ará lé lẹ́ẹ̀kan sí. Wọ́n ní onílùú kò ní jẹ́ kí ìlú bàjẹ́ kó tú lórí rẹ̀.
Kí ló tú,
Ẹ ṣe rí ìgbésẹ̀ tó dáa ní ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé.
Ẹ ṣe àwọ̀.
Ṣùgbọ́n kí n tó mẹ́nuba ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu nínú gbogbo ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wò ó báyìí. Ṣé àwọn gómìnà ṣán tún fẹ́ dọlọ́run ni?
Kí ló dé tẹ wí bẹ́ẹ̀?
Ó ti ṣe gómìnà, ó ti kúrò ńbẹ̀, ẹlòmíì ti bọ́ sípò. Bó bá tiẹ̀ wá jẹ́ wípé ìwọ ló gbé idà àṣẹ lé ẹni tó wà lórí ipò lọ́wọ́, ó ò lẹ́tọ̀ọ́ àti tún máa là lé lọ́wọ́.
Ìpè báyìí ló ṣe ṣe.
Gbogbo àwọn ìgbìmọ̀ tó dẹ̀ ti yàn kó tó di pó kúrò ńbẹ̀, gómìnà tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọlé, àwọn ẹni tó bá lérò wípé wọ́n lè bóun ṣiṣẹ́ láti ṣàṣeyọrí lórí àwọn tóun bá fẹ́ ṣe, ó lẹ́tọ̀ọ́ láti yàn wọ́n. Àwọn tó bá rí wípé wọn ò kátó nínú àwọn tóun bá ń bẹ, ó lè yọ wọ́n.
Ṣùgbọ́n ìgbésẹ̀ tí Wike ń gbé lójú tèmi o, ó kù díẹ̀ káàtó ni, torí pé lọ́pọ̀ ọgbà a kàn mọ́ wò wípé afọbajẹ afọbajẹ. Lóòótọ́ èèyàn lè jẹ́ afọbajẹ, ṣùgbọ́n afọbajẹ ò wá gbọ́dọ̀ padà máa là lé ọba lọ́wọ́. Wọ́n ní pé tí a bá fún ni ládìyẹ, kò gbọ́dọ̀ padà wá là lé ọba lọ́wọ́ nígbà wọ́n ti fìyàn jọba.
Afọbajẹ ò gbọ́dọ̀ wá máa là lọ́ba lọ́wọ́. Ẹ jẹ́ni tó fìyàn jọba tí ò ní sọ pé mi mo fi ọ́ jọba ni.
Ẹ ó lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àkókò kan ń bọ̀ tó jẹ́ pé tí ọba bá fẹ́ ṣe àwọn ìpinnu lórí àwọn nǹkan kan, ó lè fààyè gba àmọ̀ràn, ṣùgbọ́n kò wá pọn dandan pé n tí mo bá fẹ́ kó ṣe dandan òun ni kó ṣe.
Àfi kó fàyè gbà. Ni ó ṣe. Ó túmọ̀ sí pé nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Cross River ní àbí?
Lẹ́yìn ẹ tá a bá ní àwò dáadáa, á rí wípé n tó ń ṣẹlẹ̀ yẹn ó lọ́wọ́ àwọn nǹkan kan nínú. Fún bí àpẹẹrẹ nísìn, ẹ ní ìwòye tèmi, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ owó ń bẹ lára àwọn nǹkan tó dá rògbòdìyàn sílẹ̀ láàrin wọn. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé bóyá lára àwọn tó fẹ́ yàn sípò, ẹni tí bí sọ fún un wípé kó fi lágbájá sí, kó fi tàmẹ̀dù sí, kóun dẹ̀ wò wípé bóyá wọn ò ní ká tó.
Ó dáa, ẹ jẹ́ ká wá wò ó, ìpàdé tí Bọ́lá Ahmed Tinubu wá ń ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣé ọ̀rọ̀ yìí ṣó kàn án? Ṣé bí àwọn ẹgbẹ́ òṣèlú PDP nígbà tí ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ láàrin igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo àti gómìnà fúnra rẹ̀, gómìnà arákùnrin Rotimi Akeredolu, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ó wá sí ìpínlẹ̀ Ondo láti lè wá ìyanjú sí i.
Akérédolú. Bẹ́ẹ̀ni. Sí ọ̀rọ̀ yìí.
Kódà ó gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án kalẹ̀ láti lè bójú wo àwọn nǹkan yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ òṣèlú PDP wọn wá bá wọn tójú bọ̀ ọ́ ní ìsinyìí nígbà tí Bọ́lá Ahmed Tinubu tó wá ń tójú bọ̀ títẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP wá ń kọ́, ṣé kì í ṣe pé nǹkan ń bọ̀ báyìí?
Ẹ ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ni pé àpẹẹrẹ tá a rí yẹn, àpẹẹrẹ rere ni. Léyìí tó túmọ̀ sí wípé nǹkan padà wá dáa. Ẹ jẹ́ ń fún wa lápẹẹrẹ kan.
Ọ̀ya, àgbọ́.
A rí wípé tá a bá ní ká padà sẹ́yìn nínú ìtàn òṣèlú ńlẹ̀ Nàìjíríà, a rí wípé mo fẹ́ lè sọ pé irú nǹkan báyìí ò tí ì ṣẹlẹ̀ rí. Tí ẹgbẹ́ kan bá ní ìkùnsínú láàárín ara wọn, kí ẹgbẹ́ mi wá wá kán láwọn fẹ́ bá wọn yanjú ẹ̀.
Ó wà mọ̀ bá àwọn yanjú ẹ̀.
Ìdí tí Bọ́lá Ahmed Tinubu ṣe lérò wípé ó yẹ káwọn dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má jà gbàgbé wípé àwọn náà ni wọ́n fi Wike jẹ mínísítà olú ìpínlẹ̀ wa nílùú Àbújá.
Ibi tẹ́ mo ń lọ gangan nìyẹn o.
Ìyẹn apá kan. Apá kejì sì ni wípé ẹ rí wípé nínú àpilẹ̀kọ Bọ́lá Ahmed Tinubu nígbà tí Buhari gbé ọ̀pá àṣẹ fún un, ohun tó sọ ni wípé ilẹ̀kùn òun ṣí sílẹ̀ gbàlàjà fún ẹnikẹ́ni tó bá fẹ́ wọlé, àti wípé àwọn ṣetán láti bá ẹnikẹ́ni ṣiṣẹ́.
Tó bá fẹ́ wọlé.
Ẹ rí i pé lẹ́yìn òpin ilé ẹjọ́ gíga ilẹ̀ wa náà, nígbà táwọn Àtíkù àti Òbí tí wọ́n lọ ilé ẹjọ́ lẹ́yìn eléyìí, kódà Bọ́lá Ahmed Tinubu tún sọ wípé àwọn ṣetán tí Àtíkù àti Òbí bá ṣetán láti darapọ̀ mọ́ àwọn, ṣetán láti gbà wọ́n mọ́ra gẹ́gẹ́ bí baba. Léyìí tó túmọ̀ sí wípé ṣé ẹ rí n tó ń ṣẹlẹ̀ ní láàárín agbo àwọn PDP, ẹ rí i pé bí ìpàdé tí wọ́n pè gan, ẹnìkan ń bẹ tó jẹ́ pé ìkan lára àwọn agbẹnusọ fún àwọn PDP ni, Muhammed àbí kí ni wọ́n porúkọ bàbá yẹn, tóun náà wà ń bẹ̀. Kódà àpilẹ̀kọ tó fi síta ni wípé ohun tí Bọ́lá Ahmed Tinubu ṣe nínú tó sọ nínú ìpàdé táwọn lọ ṣe yìí, ó fi hàn wípé adarí rere òun ni wọ́n.
Ó yẹ ẹ jẹ́ n wá béèrè, ṣé ohun tí Bọ́lá Ahmed Tinubu ṣe tó dùn mọ́ ẹgbẹ́ òṣèlú APC nú? Nítorí pé láàárọ̀ yìí ẹni tó nínú ìròyìn tí ó jáde láàárọ̀ òní, àkókò kọgbà wá ní àbáka, ẹnìkan tó ti fìgbà kan jẹ́ igbákejì alága nínú ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó ṣèkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC wípé tí wọn ò bá ṣọ́ra kí ọ̀rọ̀ wọn kó bá máa dàbí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2015, tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ara ọ̀tẹ̀ fẹ́ rí wọn pé tó bá máa fi dọ́dún 2027 kọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC kó má lọ dìbẹ̀. Ṣé nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ṣe ṣó tẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC nínú ṣá?
Ẹ ṣe é rí i, wọ́n sọ pé à ń wọ́ ẹ ní ọ̀rọ̀ yín yé mi.
Ẹ mọ̀ pé ẹgbẹ́ alátakò ní PDP o.
Olóòtú, ṣe é mọ̀ pé a máa ń wọ́ ọ̀rẹ́kọ̀rẹ́ ni, à ń wọ́tàkọ́tà.
Bẹ́ẹ̀ ni àwọn takọ́ta.
Ẹ mọ́ gbàgbé pé lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ àgbà tí wọ́n ṣe ìdájọ́ ti ètò ìdìbò ti ààrẹ tán, ẹ mọ̀jà gbàgbé pé gómìnà ìpínlẹ̀ Bayelsa ó mọ̀ wá sílùú Àbújá tó wá kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire.
Bẹ́ẹ̀ ni. Oríire.
Kí lẹ lérò wípé ó mú káwọn gómìnà gan kí wọ́n mọ gbégbèsè báyìí? Ẹ mọ̀jà gbàgbé wípé ètò ìdìbò ń bọ̀ láìpẹ́ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rò pé wọ́n gbà lérò tí wọ́n fi wò ó pé ẹja súnmọ́ ààrẹ wa?
Ọ̀yà, ẹ jẹ́ kí n béèrè báyìí, ẹ̀yin aráalé, ó dàbẹ̀ nígbà ọ̀rọ̀ yìí fẹ́ mọ̀ dùn díẹ̀. Irú ìbáṣepọ̀ wo ló wà láàrin àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú ààrẹ? Ṣó tó ìbáṣepọ̀ tó wà láàrin ẹgbẹ́ òṣèlú àwọn gómìnà nínú PDP pẹ̀lú ààrẹ?
Ẹ ṣeun olóòtú.
Ẹ ṣe àwò.
Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ ẹ̀gà, ẹ̀gà mọ̀ pààrọ̀ àwọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́gà bá wà ń bí sìn, Abẹ tó wà ń bí ṣe, tó bá bọ́ síbòmíì, àtúbẹ̀ tó wà ń bẹ̀ ṣe.
abẹni tó wà ń bẹ̀ ṣe.
Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ wo ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeé ṣe káwọn gómìnà ti mọ̀ wò pé ìgbésẹ̀ tí ààrẹ tuntun tó wọlé yìí ń gbé, ó lè fẹ́ báwọn kan nu wọn lára mu. Wọ́n sì wò wípé ibi táwọn ti ń bọ̀ tẹ́lẹ̀ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ní tí ó wàá dáa ni pé káwọn fara pẹ́ ìjọba tó wà lórí oyè báyìí o, káwọn náà lè jẹ àǹfààní ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
Ó dà, àlejò mi, ẹ má jà fàájù kó bá má di iṣan ẹran mọ́ wa lọ́wọ́. Ẹ já mẹ́nu bà ìròyìn eléyìí tí ó bà nínú jẹ́ púpọ̀. Ẹ á mọ̀ pé irú ọmọbìnrin kékeré báyìí, ìròyìn kan fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ ọdún 14, 14 years, tí ó jẹ́ Joy Afẹ́káfẹ́, ó ṣekú pa ọ̀gá ẹ̀ tó ti fìgbà kan ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹ̀. Ọ̀gá ẹ̀ wá tún jẹ́ ọ̀jọ̀gbọ́n nílé ẹ̀kọ́ fásitì kan tó wà ní Minna, ìyẹn Federal University of Technology ní Minna ní ìpínlẹ̀ Niger. Kí lẹ rí sí ìròyìn eléyìí? Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tọmọ yìí báyìí.
Ẹ ṣe rí ìgbà tá a gbọ́ nípa ìròyìn, ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé ṣe rí kọ́lọ̀ ń gbà wá láyé òde òní.
Àmín.
Ó dàbí ọ̀rọ̀ kan tèmi sọ ńgbà kan ni wípé ìjọba àpapọ̀ wọ́n gbọ́dọ̀ rí sí ohun tó ń ṣẹlẹ̀ láyé ìsìn. Ẹja wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ò fẹ́ kọ́ṣẹ́ mọ́. Ìwé dẹ̀ lọ́nà wọn lọ kà yìí tí wọ́n takú.
Tọ́nà wọn ò lọ.
Wọn ò fẹ́ kàwé.
Kí ló wá fẹ́ ṣe?
Wọ́n fẹ́ lówó. Wọ́n fẹ́ lọ́rọ̀. Àwọn náà fẹ́ Jayé.
jayé. Lówó, á ti jayé láì ní nǹkan lọ́wọ́.
Àbí ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé irú ọmọ tó pa ọ̀gá rẹ̀, ó yẹ kó wòye wípé kọ́gá náà tó dé ipò tó dé òun, ó ní tójú rẹ̀ là kọjá. Ṣùgbọ́n tá a bá tún ní wá wò ó, ṣé ẹ ráwọn ọmọ tá à ń gbà sọ́dọ̀ ní ìsìn, ó gba ìfura lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwa tá à ń gba ọmọ ọ̀dọ̀.
Ọmọ ọ̀dọ̀.
Because tá a bá ní ká wò ó sí, á rí i pé irú àìmọye irú eléyìí ló ti ṣẹlẹ̀. Ẹ já wo àpẹẹrẹ èyí tó ṣẹlẹ̀ nínú Ìbàrà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lọ́jọ́sí. Ṣe bí awakọ̀ wọn náà ni lọmọ tó ṣekú pa wọ́n. Irú ẹ̀ kò sí ní tó fi yàtọ̀ sí eléyìí.
Àmọ́ ẹmọ lè kéré lọ́jọ́ orí pọ̀.
Ẹ ṣe rí n tó ṣẹlẹ̀ ni wípé àwọn òbí àti àwọn alágbàtọ́, àkókò ti tó láti mójútó àwọn ọmọ tó ṣe wípé wọ́n bá wọn ṣiṣẹ́.
Elédùmarè ó ṣàánú.
Àkókò ti tó láti mójútó àwọn ọmọ wa, torí wípé ṣe rí ayé ìgbà kan, àwọn òbí ò fi ọwọ́ wọn ò fi àyè gba ìwà ìbàjẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Léyìí tó gbin ẹ̀rù sínú àwọn ọmọ, àwọn ọmọ á ti máa Àbí?
bàbá rẹ̀ á dé báyìí o.
Ṣùgbọ́n ìyẹn wáyé òde òní. Ọ̀làjú náà kún gbogbo ohun tó ba ayé jẹ́ lóde òní, àti wípé àwọn agbófinró wa wọ́n ní iṣẹ́ ṣe, àwọn òbí wọ́n níṣẹ́ ṣe, ìjọba wọ́n níṣẹ́ ṣe, ilé ìwé gan òun náà níṣẹ́ ṣe. Dẹ́ pabambarì rẹ̀ ni wípé àwọn sinimá àgbéléwò, àwọn tó ń ṣe sinimá yìí, àkókò ti tó fún ìjọba láti rí i wípé sinimá tí ò bá ní ṣe àǹfààní, èyí tí ó gbin èròkerò sínú àwọn ọmọ, kí wọ́n má jẹ́ kí wọ́n gbé jáde mọ́.
Òótọ́ lẹ wí. gbé jáde,
Torí ọ̀pọ̀lọpọ̀ sinimá mi ilẹ̀ ti rí àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n pa ọ̀gá wọn tí wọ́n sì jẹ́ lọ bẹ́ẹ̀ tí ò ní sí tí ó ṣẹlẹ̀.
Nínú sinimá, nígbà bá sì wò bẹ́ẹ̀ nínú sinimá.
Ó ṣeé ṣe kí wọ́n worú eléyìí káwọn náà wò pé nítorí bá fi lè jẹ lọ bẹ́ẹ̀ yẹn, táwọn náà bá dánrù rẹ̀ látà, kò sí tí ó ṣẹlẹ̀.
Jẹ lọ.
Dẹ̀ yàtọ̀ sí yẹn, kíjọba tún wá rí i wípé gbogbo àwọn ọmọ tí ò ṣiṣẹ́ láwùjọ tó ń lu ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì yìí, gbogbo eléyìí sẹ́rí, ó yẹ kí wọ́n ti ṣe òfin kan sẹ́ẹ̀ tó ṣe wípé gbogbo àwọn ọmọ tí wọ́n bá ti pàdé lọ́nà tí wọ́n ní nǹkan tí ò tí ì yẹ kí irú wọn ó ní, iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
pé Tọ́ba ríṣẹ́ ọwọ́ lọ́wọ́ wọn.
Ó yẹ yín, tó bá níṣẹ́ ọwọ́ lọ́wọ́ tó ṣèwádìí wọn, eléyìí ń yàtọ̀.
Ẹ worú àwọn ọmọ yahoo yahoo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìyẹn náà ló fẹ́ fa ló fa làásìgbò tó ṣẹlẹ̀ nígbà EndSARS o.
Ẹ rí
Nítorí pé gbà tí àwọn tí wọ́n gbàgbára fún láti máa ṣerú nǹkan báyìí, àwọn náà ṣì lò, àtàwọn tó ṣẹ̀ àtàwọn tó ṣẹ̀ ni wọ́n kó gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ náà ni àlejò wa ti yànnà náà pé ó ń bẹ lọ́wọ́ oníkálukú, ó ń bẹ lọ́wọ́ òbí, ó ń bẹ lọ́wọ́ àwọn agbófinró, ó ń bẹ lọ́wọ́ ìjọba àpapọ̀, kódà ó ń bẹ lọ́wọ́ iléèwé, ó ń bẹ lọ́wọ́ àwa tó jẹ́ pé à ń gba èèyàn sọ́dọ̀, bóyá à ń gbọmọdọ̀ tàbá ń gba àwọn ọmọ kọ̀ọ̀kan sọ́dọ̀ láti ṣe ìrànwọ́ fún kí gbogbo aká máa ṣe kí ni ojúlá alákàn ńlá fi ń ṣọ́. Ẹ wọ, ẹ jẹ́ ká máa fèyí ṣèlọ láàárọ̀, ẹ̀ka dalẹ̀ láàárọ̀ òní. Tó bá tún di ọ̀la, ó tán lẹ́nu, ó tún kù níkù, á tún pàdé láṣẹ̀dùmarè. Ẹ bá mi dágbére fún àwọn aráàlú.
Ǹjẹ́ mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí o, gbogbo ẹ̀yin aráalé, yóò ju wa ṣe o, èyí ó dáa fún gbogbo wa o.
Àmín.
Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè náà ló dágbére fún yín pé ó dìgbà kan náà nà.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ àlejò pé a pè yín. Ẹ má ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin aráalé. Àtúntì ń gbìyànjú àti kọ lẹ́tà sí ọ̀gbẹ́ni Ṣógbọ́lá, bóyá àwọn náà yóò dá lóhùn láti lè wá bá yànnàná bó bá ti yá lọ́jọ́ kan ṣá. Àpàdé láṣẹ Èdùmàrè tó bá tún dọ̀la. Àní ṣe kí ni o, àní wàrà wa ti láṣẹ Elédùmarè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ tèmi, èyí lẹ́kọ̀ọ́ ló kọ́ bàbá mi olómi agbọ́n ló ń sọ wípé oṣù yìí á dùn fún wa. Ó dàbọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.